Fi máa nu sẹ́ bá a fi ẹnu ọ̀nà ẹjọ́ náà, ẹ bá wa wá ṣọ́ọ̀bù bá tẹ́ síbí ká fi máa nu ẹsẹ̀ wa ká tó wọlé. Ẹgbẹ́ wọlé, ẹ máa wọlé, ẹ yá ẹjọ́ ń bọ̀ lè máa dúró sí ẹjọ́ máa bọ̀ báyìí. Ibi ni ẹgbẹ́ wa, ẹ̀yin lọ bẹ́yẹn, ẹ̀yin wá báyìí. 200,000 ni wọ́n ra àga set kan yìí. Jẹ́ ìjókòó bá ẹ kí ní ilé o olúwayè ẹ bá ẹja sùn sẹ́gbẹ̀ẹ́ láì dára. Wọ́n ti ń dẹ́kẹ̀jì náà wọlé to the glory of God. Níbo ni ẹ máa wà náà? Àga set yìí gan. Ọ̀yá, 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 ọ̀yá. Àwọn tẹlifíṣàn ibi ló máa tẹlifíṣàn máa wà ní.
Wọ́n máa reset ètò báyìí.
Àwọn máa reset tó bá yá. Very good. Ó yá, eléyìí lọ bẹ̀ yẹn. Ó yá, wá lọ gbígbà àwọn mọ̀mọ́. Hey, down, down, down. Ẹ ibi bẹ̀yẹn ló máa dúró sórí. Ẹ òun dá níbẹ̀ yẹn. Ẹjọ́ súnmọ́ bí díẹ̀ sí, díẹ̀ sí, díẹ̀ sí. Very good, very good, very good. Ẹ bá wa sún ilé ìmárò ògiri dáadáa díẹ̀. Ó yá, níbo ni mop yẹn wà tó ní wọ́n ẹ̀sẹ̀ nílẹ̀ tán ni? Ẹni tó nulẹ̀ yóò yẹ kó jẹ́ kíkí ní ẹgbẹ́ dáadáa. Ẹ bá mú mop wọlé o. Ó yẹ gbága yẹn wọlé, obìnrin ló gbé. Màmá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe léyìí.
Ẹ jẹ́ kọjú wọn lè rójú mi dáadáa. Mo ń dúpẹ́, ẹ múnú mi
Ó yá, ohun tí lè máa bọ̀ báyìí.
Ọlọ́run ó múnú yín dùn. Ẹ ṣe mí lóge, Ọlọ́run ó ṣe yín lóge. Àwọ̀ tí tòótọ́ bá mú wáyé ní múrọ̀rùn. Àwọ̀ yín ò ní bàjẹ́, ọmọ aráyé ò ní pàwọ̀ yín dà sí.
Màmá, ẹ já lọ àwọn nǹkan tó tún rà. Ó yá, máa bọ̀. To God be the glory. Freezer rèé o. Ó yá, máa já. Ta ló máa já? Kò sẹ́ni tó máa já ń bí. Ẹ súnmọ́ wọn, ẹ bá wa já kínní. Freezer rèé chacha, ẹ gbé jáde, ẹ gbé jáde chacha. Ah, wow, freezer rèé chacha chacha ni o. Èló lẹ́lẹ́ra náà?
150.
₦150,000. Freezer rèé, màmá. Ẹlẹ́ẹ̀láìkì nǹkan tútù. Ẹ sì ní tẹ́mi ọkọ yín bá ti wálé, tí n bá ní mo fẹ́ mọ́ọ̀tì tútù, mo gbọ́dọ̀ da nǹkan tútù àyà. Freezer rèé, wọ́n ti rà dé. Ẹ bá wa gbé wọlé o.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé wọ́n ra bẹ́ẹ̀dì náà? Bẹ́ẹ̀dì mélòó ni wọ́n rà?
Méjì sà.
Bẹ́ẹ̀dì méjì. Wow, that's ó yẹ máa kó wọlé. Wọ́n ra freezer, wọ́n ra fan, wọ́n ra igi bẹ́ẹ̀dì, plasma TV dà, tẹlifíṣàn dà?
Ó ní sà.
Níbo ló wà?
Ó ní sà.
Ó yẹ máa kó ògbó ẹ̀ wọlé lọ́wọ́ kan. Ṣé nìkan tí ń bá wa kín ibẹ̀ yẹn lọ́wọ́ tó ti máa wá kín rẹ̀? Ẹ wọ́n bá wa kín rẹ̀, wá ní bá mú mọ́ọ̀bù sẹ́ẹ̀.
Wọ́n ti mo ti gba àwọn ìyá yẹn, àwọn ìyá yẹn.
Àwọn tó dúró tì wá kí jẹ́ kéèyàn kan dúró, ẹ bá wa ṣe kan náà. Ah. Ẹlòmíì kan dúró, kan dúró kìíní. Àwọn foam màmá rè é, àwọn kí bẹ́ẹ̀dì náà kó wọlé yìí, freezer rè é, wá máa bọ̀. Wow, kitchen cabinet ni wọ́n ń ṣe yìí. Very good. Gbogbo eléyìí tuntun ni o, chacha ni o, chacha ni o, chacha ni o, chacha ni o. Wọ́n sì ń ṣe é lọ́wọ́, wọ́n ti parí iṣẹ́, wọ́n sì ń ṣe lọ́wọ́. Gbé freezer yìí, wọ́n ti tì ẹ̀hẹ́n, ẹ má ìtànná sí o. Ẹ bá wa sún sẹ́gbẹ̀ẹ́ náà. Very good. Ó yá, ẹja lọ́nà yàrá yìí. Wọ́n ti ń bá wa set yàrá mọ̀mọ́. Àhàhà àhàhà, wọ́n ti ń set ẹ̀, wọ́n ti ń set ẹ̀. Mọ̀mọ́, ẹ máa bọ̀. Ṣé yàrá ilẹ̀ fẹ́ máa lò ní àbítọ́ ọ̀hún? Gbogbo ẹ̀, ẹ sábẹ̀ ló gbogbo ẹ̀. Mọ̀mọ́, orí àjà Orí àjà lèmi ó sùn o.
Ọlọ́run ló yọ̀ǹda ẹ̀.
Orí àjà, tẹlifíṣàn yẹn dà?
Nígbà tí bẹ́ẹ̀dì ti kúnlẹ̀.
Bẹ́ẹ̀ni ti kúnlẹ̀.
Ó lè sórí Láéláé.
Kí n má sórí àjà. Wow.
Láéláé.
Igi bẹ́ẹ̀dì náà gbé wọlé yìí. Gbogbo ẹ̀ tuntun ní o, cháchá.
Ọ̀hún yẹn ni wà, ọ̀hún yẹn ni wà.
Ẹ níbo tẹlifíṣàn yẹn wà? Cháchá ni ó yá, já já, ẹ ràn lọ́wọ́ kó já. Súnmọ́ bíbáyìí, súnmọ́ bíbáyìí. Wọ́n gbé bẹ́ẹ̀dì wọlé.
Wow. Ẹ rọra o, rọra bá nàró plasma yẹn. Ah! Ṣáṣá lọ, rọra o, rọra o, rọra o. Àkànní ọ̀kọ́ olókùn ẹ̀sìn, rọra o. Ó yá, fojú ẹ̀ àwọn èèyàn. Ah! Màmá, lọ gbé fún màmá. Màmá, ẹ má gbà ọ, ẹ kàrà mú dání.
Ṣé ẹ rí iṣẹ́ àwọn aláàánú mi?
Ah!
Ṣé ẹ rí iṣẹ́ aláàánú mi báyìí?
Ah!
Orogodo ayé ò ní lù fún yín jó.
Àmín.
Orogodo ayé kò ní lù fún yín jó.
Àmín.
Agbára Ọlọ́run.
New plasma, ó yá, wọ́n ń gbé bẹ́ẹ̀dì wọlé lọ́wọ́. Igi bẹ́ẹ̀dì méjì àti chacha ní gbogbo ẹ̀, chacha ní gbogbo ẹ̀, chacha. Ẹnìkan ní sọ́ràn yín lélẹ̀ ni a gbọ́dọ̀ ṣe pópó yìí. Ẹ máa gbé bẹ́ẹ̀dì bọ̀, ẹ máa gbé bẹ́ẹ̀dì bọ̀. Màmá, ìgbà wo lẹ máa kó dé báyìí? Àjọ ń kó bọ̀ ń bí ni o. Bí ìgbín bá fà, kára wọn tẹ̀lé ni o. Ah! Olúwa! Ah! Ah! Ẹ wò, tó bá dàrọ̀ làjẹ́ ẹ jí mi.
Ó yà tọ́kọ àtìyàwó àti
Ṣe rí nǹkan báyìí? Ìyàwó mi ti sùn lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, àwọn ó sùn báyìí, èmi ò mọ̀ sùn báyìí. Màmá, ta ní àwọn sùn bẹ́ẹ̀? Ìyàwó kejì àbí? Ẹ gbà yàwó kejì.
Bá yí títí hàn.
Tá a bá yí títí àrìn, á lọ yí lọ́hùn. Pálọ̀ wa ń kọ́ àtọmọ ìjà ń pàdé bẹ̀. Fún ò ẹ wá bá ń ṣe kí ní ìdáná ń bí o. Àbí ṣé bí ó ti mọ̀ lọ bó ṣe máa wà ní. Mo láìkí tán kó síbí báyìí. Bí èèyàn fẹ́ ná rí bí èèyàn kàn sí báyìí, èèyàn kàn ra gbórí báyìí. Ẹ Ṣàléwá o, gbé tí ìwà fún mi o. Ṣàléwá, wò ó, màá gbọ́mọ ọ̀dọ̀ mi tí ẹ fẹ́ sọ́rí tí ẹ ò ní máa gbé tẹlifíṣàn bọ̀. Wow, mo láìkí ilẹ̀kùn gbé síbí, ilẹ̀kùn tó lọ sínú tọ́ílẹ̀tì màmá rẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. That's great. Ó yá, ẹ já máa lọ síbẹ̀ yẹn. Ó yá, ó yá, ó yá. Ẹ ok, wọ́n ti ń tó ti yàrá kejì, wọ́n ti ń tó ti yàrá kejì. Very good. Ẹ mọ owó yín o, máa wọ owó ẹ o. Very good. Òòrè ilé màmá, ẹ máa bọ̀, ìyàwó mi o, bọ́ ibẹ̀ o, bí èdè àwọn ará bí. We want to appreciate you. Ẹ ṣé gbogbo ẹ̀dá tó ran màmá lọ́wọ́. Ojú òní tí yín. Bẹ́ẹ̀dì kejì dà? Gbogbo ẹ̀ cháchá ni, cháchá ni gbogbo ẹ̀, cháchá ni gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run. Kò ní dá ká ṣe lébàá ní tó kù ojú wíńdò lọ. Curtain ní tó kù nù lẹ́yìn kò ju curtain lọ, àbí?
Yes, sir.
Curtain ni, curtain nìkan ló kù. Gbogbo nǹkan ti di rírà. Wow, eléyìí ti tó ní sùn. Ẹ́ mọ̀mọ́ abáyé lọ, gbogbo ẹ̀ ló lé díndín. Àjà láyé lọ́rẹ̀ o. Ẹ bá bọ́ọ̀lù ẹ̀ mọ̀mọ́ olúwọ, ẹ máa gbé TV bọ̀, a ní fẹ́ tan generator. Ó yá màmá, ẹ máa lọ bẹ́ẹ̀. God bless you, màmá, ẹ jókòó yìí. Ẹ̀hẹ́n, ó tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Kí náà korúkọ ẹ̀ ló kù? Àwọn curtain yẹn ló kù báyìí. Curtain fix TV báyìí. Nbo ni fáànù wà? Òkè fáànù rèé. Ẹ bá wa gbé náà ni. À ń ga rẹ̀ dà, ẹ máa fix ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ lọ tan fáànù kí àbí ẹ tan jẹnẹrétọ̀ kí fáànù fẹ́ sí wa díẹ̀. Ẹ ní kan ìdààmú, ẹ máa rí àánú gbà. Màmá wa bẹ̀ ní agbọ́n sẹ́nu òyà yín ni.
Ó yà mí kódà, ó kọjá àfẹnuròyìn. Ó kọjá ń ta expect.
Ẹ̀mí àwọn wòlíì.
Ọlọ́run gbọ́. Ah, ẹ ṣé, ẹ̀yin olóore, ẹ ṣé, ẹ̀yin aláàánú, ẹ ṣé, ẹ̀yin náà mọ̀ra àánú gbà.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe wò sùsù tẹ́ ẹ ṣàánú ìyá wa, lágbára Ọlọ́run, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò fún yín.
Àmín.
Gbogbo bí tẹ́ ẹ ti ń rí owó, orísun ìbùkún yín ò ní gbẹ.
Àmín.
Ẹ̀yin náà róore, ẹ bójú rere Ọlọ́run pàdé.
Àmín.
Ẹ bójú rere èèyàn pàdé. Ẹ ṣe adúpẹ́, àmọ́ lóore o. Ẹ wò ó kọjá òye wa torí pé ẹ ti yà wá lẹ́nu, Ọlọ́run á yà yín lẹ́nu ayọ̀.
Àmín.
Ẹ̀yin náà bójú rere Ọlọ́run pàdé.
Àmín.
Ẹ ṣe adúpẹ́ o.
Màmá wa táwọn tiẹ̀ sí
Ẹ ṣé o.
Kódà ó gbẹnu tán, ó gbẹnu tán o, torí lánàá tá a tẹ̀ ọkọ débí, àmọ̀ pé kíákíá gbogbo nǹkan tó tún tó báyìí ó tún lè ṣẹlẹ̀ lẹ́ni. Ẹ̀yin olóore, ẹ̀ mọ̀ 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 ṣe ọ̀rọ̀ yín ò mọ̀ ní dìbànújẹ́, ẹkún ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ yín o. Ẹ̀yin náà ráàánú gbà o, oore ò ní wọ́n lọ́ọ̀dẹ̀ tí yín náà. Ẹ ṣé, adúpẹ́, àmọ́ lóore o, ẹ ṣé.
Táwọn yòókù bá jókòó, màmá, ẹ máa bàtà yín méjèèjì, ẹ máa bọ̀. Kò ní ìdíkérò tẹ̀lé wa bọ́ta. Ẹ̀yin ọmọ, ẹ sún sẹ́yìn bẹ́ẹ̀ yẹn, ẹ sún ẹ̀yìn. Àfẹ́wò táyì ó yá, wàá bá wa gbé léyìí láti bí gbé látọ̀ kan, wàá sáré lọ ọ̀kan báyìí, wàá sáré lọ ọ̀kan báyìí, ká lè wo bí lè gan ṣe wà sí. Jáwó máa rọra o, jáwó bí lè ṣe wà sí, jáwó bó ṣe wà sí. Màmá dà, kọ́ máa bọ̀. Jáwó bó ṣe wà sí, jáwó bí lè ṣe wà sí. Tó tún gbé wá bí àbáyé. Wọ́n máa gbé wá bí fine. So sẹnu rẹ lọ́ọ̀kan.
Ó wọ̀.
So yọ lọ́ọ̀kan.
Ó yọ.
Ó yá kọ̀ọ̀kan bí ẹ̀ bá ń kọjá kọ́ mọ̀ pé ó yàtọ̀, ó yàtọ̀ láàrin o.
Set.
Sọ́ọ́rí bó yàtọ̀ báyìí.
Ó gbẹ.
Sọ́ọ́rí bó yàtọ̀ báyìí. Màmá, màmá, irú bẹ́ẹ̀ ṣe ń jókòó lọ́wọ́ ìrọ̀lẹ́. Ní ó kẹsẹ̀ ìjọba yìí. Ẹ wo, ó láwọn obì kan àtàwọn orógbó kan tí èèyàn fi ń panú.
Wọ́n sì fẹ́ràn orógbó lóòótọ́, wọ́n mọ̀
Ó fẹ́ràn rẹ̀.
Ẹ ìyá àwọn fi panú ń bì.
Olúwa, ẹ bá fẹ́ wo ohun tí ń lọ tí ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́, pẹ̀lẹ́.
Ẹ kú rìn, ẹ kú ọjà o.
Ìyá àdúrà, ẹ pẹ̀lẹ́.
Ó jàre, àwa rèé o.
Ẹkújọ́ mẹ́ta.
A ní agbafẹ́rẹ́ hàn yín.
Ẹkú sílé yóò tún Owó ọmọ bá gbé bẹ́ẹ̀ o.
Baálé mi ti bá mi lálejò.
Ẹ̀mí gbogbo àlàáfíà bá gbé bẹ́ẹ̀ o.
Orogún ẹlẹ́yin nìkan lẹ fẹ́ mọ dá gbogbo ẹ̀jẹ̀ yìí nìkan lẹ fẹ́ jẹ́yàwó àgbà lábọ́dọ̀ tí ń ṣerú ẹ̀.
Èmi nìkan ni. Ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o. Ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o.
Ẹ sọ̀rọ̀ yín bá Ẹ jẹ́ sọ̀rọ̀ yín.
Ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o.
Àjọ
Kó tó látẹlẹ́gbà lọ. Ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o. Ẹ má jẹ́ látẹlẹ́gbà lọ. Ẹ má jẹ́ àṣírà wa bí ó ṣe.
Tí mo ṣe fún yín ti tó, mo ṣe fún yín ti tó, ó ti tó bá.
Ṣé kò ní ń tọ́ yẹ kó sọ?
Ẹ wo, ẹ jẹ́ wí tẹnu mọ́ màmá. Ẹ jẹ́ wí.
Ẹ jẹ́ mọ́ dájà lẹ́ láàrin wa.
Àìwí, my dear, àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Àwọn ìyàwó ni ẹ jẹ́ ń wí.
Kò ṣe fi ara kú. Òótọ́ nígbà wá lẹ́yìn òfurufú. Mo lọ fẹ́ fi
Tí ẹ bá ṣe jẹ́jẹ́, abẹ́ ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n lọ rí pọ́n. Abẹ́ ọ̀gẹ̀dẹ̀.
Abẹ́ ọ̀gẹ̀dẹ̀ lẹ́lọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé tó fi mú kọ bẹ́ẹ̀ ṣe fi mú kọ. Bẹ́ẹ̀ ṣe fi mú kọ. Àwọn eléré yìí fi mú kọ. Torí àwa tá a wà lórí rẹ̀ pọ̀. Ọlọ́run á pọ̀.
Èmi ni wọ́n borí yín.
Irọ́ lẹ pa. Àjọ ní kíní ilé ẹ̀ lè jẹ́ wá máa yé.
Ta ló jókòó tí bá?
Ẹ lè jẹ́.
Ọkọ wa ni.
Ẹ dàpọ̀, ẹ dàpọ̀, ẹ súnmọ́ gbogbo wa jọ. Ẹ súnmọ́ gbogbo wa. Ẹ gbọ́dọ̀ ti ṣerú ẹ̀. Àwọn ò fẹ́ ogun orúkọ wa.
Wọ́n tó dà.
Níbo ní súnbọ̀? Níbo ní kí n sún sí?
Àjọ làgbàlá ni o.
Kí ló ń jẹ́ kí ní àná?
Ọlọ́run o.
Ó ń bẹ lára àwọn mọ̀mọ́ yìí kì í ṣeré. Ẹ jẹ́ wọlé lọ. Wow, wonderful. Ṣé ẹ gbádùn fíìmù àárín yẹn? Ṣé ẹ gbádùn ẹ̀? Kékeré lẹ ṣé mi? Ó dà bóyá wọ́n Fèmí náà bẹ́ẹ̀ báyìí. Ẹ gbọ́, ṣé mi náà máa ṣe fíìmù? This is wonderful. Oh, ilé ìdúró. Ibi ni o ti wá gbé látọ̀kan báyìí. Ibi ni o ti wá gbé. Very good. Ẹ wo bó ṣe yọ láàrin gbogbo ilé. Very good. Ọ̀dà yìí náà tún wá mẹnu ẹ̀. Ẹ tó kunlé náà tún wá mọ̀ ọ́ kùn. Fínísì nílé o. Wo sàmí, Ọlọ́run ó fún ọ lówó.
Àmín Jésù.
Ilé tó ń bá lọ wàá parí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ralẹ̀, ẹ lọ ralẹ̀ kẹ́ ẹ kọ́lé.
Àmín Jésù.
Padà báyìí, àṣeyọrí ló máa ṣe. A ní o bá ń gbélé òun gbé mi, sẹ́mi nílé ni. Gbé látòkèdélẹ̀, ìyàtọ̀ wà nínú okú àtòrun. Ẹ sọ́rí, eléyìí ṣe kú, eléyìí èso orun. Bó láti wá fi wéra wọn. Ok, finishing lélẹ̀, eléyìí wọn àti finish ẹ̀. Tẹ́lẹ̀ pé yàtọ̀ wà láàrin wọn. Mọ̀mọ́ ẹ lóore ìpẹ́pẹ́pẹ́.
Ọpẹ́ mà ní, ọpẹ́ lọ̀rọ̀ mi mà já sí. Èmi lásán lásán, èmi erùpẹ̀ lásán, ẹ wá ṣe lógo. Erùpẹ̀ lásán ni mí. Mo fọpẹ́ fún yín o. Ọlọ́run ìyanu, mo fọpẹ́ fún yín o. Ọlọ́run ààbò, mo fọpẹ́ fún yín o. Ẹ tóbi lọ́bẹ̀ pọ̀ nípa àti agbára.
Ẹ ó jàre, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀mọ́, mo dúpẹ́ o. Lágbára ńlá, ẹ ṣé o. Gba àwọn bẹ́ẹ̀ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ bọ́ sí àárín. Ẹ bọ́ sí àárín. Ẹ filẹ̀ ẹ filẹ̀ ẹ jẹ́ káwọn bọ́ sí.
Ẹ ó dùn sí láàrin. Ìgbà tó tóbi. Wọ́n máa tóbi.
Ọlọ́run tóbi.
Ọlọ́run máa tóbi.
Ọlọ́run tóbi lọ́ba.
Yóò sì ṣe nǹkan yẹn wẹ́rẹ́.
Ọlọ́run ṣeun, ẹ̀yin èèyàn náà ṣeun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn. Yínníyínní kẹ́ni ó lè ṣe mí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́
Bá ń wo iye èèyàn tó ń wò lọ́wọ́.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ́ 4.8 ló ń wò lọ́wọ́, ó ti fẹ́ pé 5,000 èèyàn, bíi 5,000 ló ń wò lọ́wọ́lọ́wọ́. Kí la fẹ́ sọ ni pé ẹ ṣé o, we really appreciate you, thank you so much. Ẹ ṣé o, God bless you, God bless you. Aṣọ ìta rí gádà fún wọn lánàá ni a fi gbìyànjú láti get ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí bíbáyìí. Ó dẹ̀ ṣe ń kú owó díẹ̀ nílẹ̀. A máa rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Ẹ ń tẹ́ ní ká ṣe sẹ́gbẹ́ yìí ló yẹ kó bẹ̀rẹ̀, ṣùgbọ́n èèyàn wa ti ẹ try gan, because ẹ jáwọ́ nsìn rough ká tó lọ, that was about 4.6 lẹ́nu àná náà. Àtúndáwó gbogbo tá à ń sọ yìí, 5 million plus, going to 6 million lẹ́nu ọjọ́ mélòó síra wọn láì ṣiṣẹ́ sáwọn èèyàn lọ́wọ́. Kò dẹ̀ sí ẹ̀dẹ̀ tó ń fowó ránṣẹ́ sáwọn mọ̀mọ́ wa yìí, ẹ tó ń ṣe fún wọn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ojú òní tì yín, ọ̀tá òní yọ̀ yín. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́jẹ́ pé máa ṣe nǹkan, ẹ jọ̀ọ́, ẹ ṣe ẹ̀ pé tẹ́ táwa ti ń pe owó bẹ́yẹn, tẹ́ bá ti ń sọ pé à ó yá, máa dá nǹkan báyìí, èmi á fi 20,000 lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi iṣẹ́ ẹ̀ ló ti ń sọ, ẹlòmíì kò sí nílé tó fi sọ, so ó possible kẹlòmíì gbàgbé. Bẹ́ẹ̀ ni, ó máa ń possible dáadáa. Ṣe mọ̀, èèyàn ni wá, ọ̀nà tá à ń rò pọ̀, so àfẹ́ bẹ̀ wá, ẹ̀ ń gbìyànjú fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin màmá wa, màmá wa tí ẹ jẹ́jẹ́ pé máa ṣe nǹkan fún màmá, tẹ́yìn bá ti ń sọ làwa ti ń kọ́ lẹ̀ pé ó yẹ máa ṣìpọ̀, ẹ máa ṣìpọ̀, àwa ti ṣìpọ̀ tán. Gbà mí àṣìpọ̀ tá a máa wọnú àkáǹtì pé kò tí ẹni sì tó ìlàjì ní táwọn èèyàn sọ, ṣùgbọ́n a máa ń fi orí ọ̀fẹ́ Ọlọ́run wò pé yóò pè, yóò pè, yóò pè, yóò pè ní ti Ọlọ́run àti ti ní ó dẹ̀ máa ń pé ẹ ó máa ń pé. Ẹ̀yin tẹ́ máa ń bá wa jẹ́jẹ́, ẹ máa rí àánú gbà. Àwọn èèyàn ti ń pè wọlé o, àwọn èèyàn ti ń pè wọlé. Ó yá, hello ma, hello ma. Ah. Ó yá, máa pè wọlé, 07054900751, 07054900751. Ẹ jẹ́ n pin account number fẹ́yìn tẹ́ fẹ́ support ibẹ̀ yẹn. Then ká tó lọ, a gbọ́dọ̀ kówó kan fún màmá. Màmá gbọ́dọ̀ be happy. Ìyá ẹ̀ṣẹ̀ fẹ́ kó sílé ni, wọ́n gbọ́dọ̀ be happy. God bless you. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn. Network ló jẹ́ ká wá síta ń bí o, torí network ni o. N tí Ọlọ́run tá a bá rí ṣe, ìwọ̀nba tá a bá rí ṣe, a máa kó jọ pé kán fi máa ṣiṣẹ́ ẹ̀gbẹ́ yẹn, ìyẹn second flat tí a sọ pé kí wọ́n ṣe, pé kán máa ṣe lọ́wọ́. Ìyẹn náà kì í ṣe kéré mí, kì í ṣe kékeré. So mo gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yóò ṣe àṣeparí ẹ̀, Ọlọ́run yóò ṣe àṣeparí ẹ̀. Ọlọ́run tó parí eléyìí, ó wà lójú iṣẹ́, kò kú ń bẹ̀. God bless you. 0199131544 ó ní account number. So nọ́mbà tí a ó pè sí náà, 07054900751. Hello, sórí ètò lẹ́wà. Yes sir, God bless you. Pápápá sir, àwà pẹ̀lú yín. Àmì dádì, pápápá pápápá.
Àmín.
Bàbá àdúrà làwọn dádì yìí. Hello, sórí ètò lẹ́wà. Yes sir. Orí afẹ́fẹ́ lẹ́wà sir. Yes sir. Ẹ ṣé dádì. Yes sir. Yes sir. Àmín.
Yes sir. Yes sir. Pápápá sà, ẹ̀mẹ́sà pápápá sà. Ẹ ṣé sà. Ẹ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ní táwọn wò ni pé ilé ẹ tó kú alẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ní kí màmá ó ṣe pé kí wọ́n fi parí ẹ̀, wọ́n á lè rẹ́yìn gbà síbẹ̀ láti fi rent with roughly 2.5. Ó sì máa iṣẹ́ sì máa rìn, in fact yóò parí. Ilẹ̀kùn ti wà ń bẹ̀, burglary ti wà ń bẹ̀, so ìsọyìn tó kù ojú sílì tiles kan rẹ̀ kan fi iná sí i, wọ́n manage ẹ̀ mọ́ra wọn, manage ẹ̀ mọ́ra wọn. About 225,000 tó kù ń bí báyìí, a fẹ́ ṣe sí màmá, a fẹ́ ṣe sákàntì màmá kí màmá mọ yọ owó nínú owó, àbí kò dá bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀, a rè po ọkọ̀.
Ẹ rè po sí mọ́tò.
A rè po sọkọ̀.
Ẹ jẹun.
A ṣàfíìsì mọ́tò. Torí ìnífẹ́ kí wọ́n mọ̀ yìí pé tìyá gbọ̀ǹkan ìyá àdúrà yàtọ̀. Bábẹ̀ ní ṣe ń tọ́jú ọkọ̀ tiẹ̀, kémi náà máa tọ́jú kọ́lọ́hún tó wá ṣèmí fún sáwọn méjèèjì, ká àwa mẹ́tẹ̀ẹ̀ta ká gbé imú ọkọ̀ wa léra wa báyìí ni mo fẹ́.
Hello. Yes ma.
Hello sir, ṣé ẹ̀gbọ́n ni sir?
Yes ma.
Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ pé kí ẹ ṣe.
Yes sir.
Ṣé ẹ̀gbọ́n ni?
Ọlọ́run ló ń ṣe.
Inú mi dùn gan.
Ọlọ́run ló ṣe.
Inú mi dùn gan Ọlọ́run.
Lórí afẹ́fẹ́, Ọlọ́run lè rán ẹnìkan sí màmá ẹ 10,000. Ó yá, ó yá, ẹ máa bá wa ṣiṣẹ́ lórí afẹ́fẹ́. Ọlọ́run lè ṣeun kí ẹnìkan ó fún màmá ní irú ìtẹ́nìkan fún wọn last week nígbà fẹ́ parí èlò 500,000. Ọlọ́run lè rán ẹnìkan sí màmá. Èèyàn márùn-ún wọ́n lè parí ẹgbẹ́ yìí. Ọlọ́run lè lo èèyàn márùn-ún, 500,000, èèyàn márùn-ún.
Ẹnìkan ṣoṣo gan lè ṣe.
Ẹnìkan lè parí ẹ̀. Ìbẹ́ nìkan ló nìkan ra mọ́tò yẹn. Ẹ̀ ńgbà wọn ní wọ́n nìkan wo ìwé receipt ẹ̀, 2.7 million bí 2.7 million. So owó yẹn a ògo ni fọlọ́run lókè ọ̀run.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.